Ló ń jẹ́ ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kànnì yìí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
See, the North are not happy with the recent meeting Tinubu had with the Southwest Southern Governor. Lagos State, Ogun State, Osun State, Ondo State, Oyo State, talking about Edo State, Delta State, River State, Cross River, Akwa Ibom, and Bayelsa. They all had meeting at Government House in Ogun State. They all left at the same time and they had a meeting with Tinubu. And you see, Tinubu discussed some certain things with them. One of the things they discussed in that meeting was the establishment of the Southwest, South-South Security Fund. It's a kind of a digital platform where these states coordinate information together. So if there is a security threat in this particular state, they will be able to reach out to the other states very fast. And they are also demanding for the establishment of state police, which has not been on ground before, as against the federal police, where if anything happened, they will need to coordinate from the federal level. But as it is now, they are looking at the police that will be able to penetrate the grassroots security. Because some of these kidnappers actually, they stage their attack, their kidnap, all these things, they plan inside the bush. So these are some of the things they discuss. And this is furthering put, I mean, this furthering proving my point that Tinubu knows what he's doing. I'm not in support of Tinubu, I mean, but because of the fact that he's trying to place the North where they belong, I'm really, really happy with his government. I'm really happy with the government. You see, the northern political elite class has held this country for years. The hegemony for 40 years of northern political structure. You see, the North believe that they have this mindset that they run the country. But as we speak now, Tinubu is actually reshuffling a lot of things. When you look at the money, the appointments, when you look at the projects, when you look at some of the things that Tinubu is doing now, he's not doing it to their favor. And it's a kind of a catastrophic to them as we speak. Right from time, they always leverage on the population. They leverage on the military because, yes, they have these things. So if they are the one ruling the country, yes, they can do whatever they like. But the moment the power shift to the south, they start making demands. They have this entitlement mentality. They start telling you this is what they want. But Tinubu mean, being a master politician, and the guy has influence. He came to the political space, winning the election with so much influence, with so much money, with so much media apparatus to his advantage. So these are the things that the North cannot fight against. They cannot defeat. Remember that on October 24, he reshuffled the military hierarchy from the service chief to other levels of military, taking them from the hand of the North to the South. That look, I am still the president. I am in charge. You cannot tell me what to do. I'll be the one to tell you what to do. Know that it is no longer politics as usual. This is called power restructuring by Tinubu government. It's restructuring power as we speak away from the North. You see, the North has always had iron grip on Nigeria presidency, on our military, and on their population. They use their population as a leverage. And these are the tools they use against the South. Whenever the power is in their hands, they will not use all these tools. But the moment power shifted to the South, they start making demands. If you don't comply with those demands, they will come up with all these tools. But Tinubu said, no, I am not listening to you this time around. Imagine, for example, 8 years of Buhari in power. This guy, there's no development in the north. No schools, he built no hospitals, no industries, no nothing. And this is what they do. They want to have everything to themselves and contribute nothing. That is why you see the North today, the North is flattered in shambles. Nothing is happening in that place.
This is what they do every year. This has been their political tradition. It is called the Northern Veto Power. But Tinubu said, "No, I am dismantling those northern political structures." So as I speak now, they are trying to see what they could do to control the government. Now, they are trying to align with Peter Obi now, and I would rather want Peter Obi not to align with these people because this is the leverage they are using. They have no any other person. Atiku is down. That one cannot do anything as it is. Tinubu has put them to where they belong. The likes of Kwankwaso, El-Rufai, and Shettima, they should go and sit down. The northern dominance in our military has always been their insurance. That is their insurance policy. That means if there's election and they lose, they still have the guns and the military to their advantage. But as we speak now, Tinubu is reshuffling all those things. Tinubu has appointed, from the service chief to the military hierarchy. He's changing all of these things as we speak. So that insurance policy is no longer there again. And they are furious at these things. They are not happy about all these things. In the next election, if they not decide not to vote for Tinubu, he will still win the election because this guy has built an influence that span across the southwest and the south-south, even to the north. He still has influence in the place. So as we speak, I want to believe that Tinubu, after his regime, is going to hand over power to the south, that's to the south-south or to the southeast. That is why I'm trying to urge the south-south or the southeast to see how they could work with this government, because the threat we're actually facing, what is affecting us today is not coming from the southeast. It's not coming from the south-south. It's not coming either from the southwest. It is coming from the north. That is it. So these people always have that mentality that the government belongs to them. They must always be in power all the time. So Tinubu's strategy is working against them and is dismantling them to the ground. And I love that.
Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ kú dédé àsìkò yìí o níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Àwọn kan sọ pé Sokoti tún dé. Mo dúpẹ́, ẹnu ara mi kọ́ ni mo fi ń sọ gbogbo ohun tí eléyìí ń sọ. Mo dẹ̀ dúpẹ́, ẹ̀yin náà ní àǹfààní àti wà lórí ayélukára, ẹ̀ ń gbọ́ ohun tí àwọn èèyàn ń sọ. Ẹni tó sọ̀rọ̀ tán yìí, ọmọ Ìgbò ni o. Obedience ní tẹ́lẹ̀ o, obedience ni o, ọmọ Ìgbò dẹ̀ ni. Mo lè mú irú ẹ̀ bíi 100 wá tán dẹ̀ jẹ́ ọmọ Ìgbò bọ́. Èyí tó ń dùn mí jù ni pé ẹnu àwa Yorùbá yìí náà láti tún máa gbọ́ pé aṣíwájú ò ṣe dáadáa, aṣíwájú ò ṣe dáadáa. Gbogbo dáadáa tásíwájú ṣe yìí, àní àwa ò kì í sọ̀rọ̀ débẹ̀. Tẹ́ ẹ bá rí ẹnìkan tó ń criticize aṣíwájú lọ́wọ́lọ́wọ́ báyìí, it's either kó jẹ́ àwọn Obedience yẹn, Obidient ní ń pè wọ́n, Obedience ní kó jẹ́ àwọn, tàbí ẹni yẹn belong sí ẹgbẹ́ míì, ẹni yẹn belong sí ẹgbẹ́ míì ni àwọn Yorùbá kọ̀ọ̀kan tẹ́rí pé wọ́n máa sọ oríṣiríṣi. Wọ́n sọ fún yín wípé ẹ àbá wọn bá o lè wí aníbi tó lòun fohùn sí ọ̀dà. Ṣé gbogbo wa náà la believe pé èrò ọkàn wa pé kápín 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 yẹn náà lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni ó wáyé? Kò possible. Ńgbà tí orí wa pè náà èso lórí kíkú, á ní láti mọ̀ pé kinní yẹn kì í ṣe ntẹ́nìkan máa dá pàṣẹ pé ẹja pé, but somebody can start doing it gradually. Ẹgbọ́n ọ̀wọ́ nǹkan tí máa yìí sọ bó dẹ̀ ṣe rí nìyẹn. Ìpàdé àwọn gómìnà gbogbo South, àwọn alátọ́mọ, àwọn nǹkan kan tó tún wáyé mẹ́ta ní èdè àti wàá sọ ń bí. Tá a bá ń sọ fún yín wípé ẹ má jẹ́ káwa Yorùbá ó tún jẹ́ alátakò fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ànírọ́ ni. Mi sọ pé tó bá ṣe àìdá ká má sọ o, that is not me. Èmi náà ti sọ àwọn nǹkan tó kù díẹ̀ káàtó nínú ìjọba wọn, mo ti sọ sẹ́yìn bọ́. Bí mo ṣe ń sọ yẹn náà ni mo ń sọ àwọn tán ṣe tó dáa, ni mo ń sọ àwọn tán ṣe. Ṣe rí, ọdún wo la tó fẹ́ gbọ́? Ọdún wo la, àbí kí ní ọdún wo la tó fẹ́ gbọ́n? Torí kò yé mi tó jẹ́ wípé àwọn tí wọn ò ṣe ìjọba yẹn dáadáa gan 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 gan, tí wọ́n ń ṣe bó ṣe wù wọ́n, àwọn èèyàn wọn ò kì í complain.
Even despite the fact pé wọ́n tó ń jẹun òbóyàn jẹ, ọwọ́ àwọn elite yẹn nìkan, ọwọ́ àwọn elite yẹn nìkan náà ń jẹ. Wọ́n ó pe àwọn ọmọ ìyá wọn, àwọn bíi 200, wọ́n jọ máa ti awọ́ bọ inú tray kan báyìí jẹun. Wọ́n lọ jẹun lọ́dọ̀ àwọn olówó wọn. Èèyàn mélòó ẹni tó ń ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá? Tí mo bá fẹ́ fún èèyàn lóúnjẹ, ó bá mi lórí oúnjẹ àjọjẹ. Tí ó bá bá mi lórí oúnjẹ, tí mo dẹ̀ mọ̀ pé kò lóúnjẹ lé tí mo fẹ́ ràn lọ́wọ́, máa ní wọn ó bu gàrí, ẹ bu gàrí, ẹ bu èlùbọ́ fún, ẹ bu ráìsì fún. Ti jẹ́ pé èèyàn ran ọ̀rẹ́ ẹ̀ lọ́wọ́ ni tàbí mọ̀lẹ́bí ẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n àwọn tẹ́ ẹ bá ti gbé ọ̀dọ̀ wọn rí, ẹ mọ̀ bí wọ́n ṣe é ṣe. Àwọn bíi 200 lẹ́yìn tí wọ́n máa ti ọwọ́ bọ inú tray kan tí wọ́n máa fi jẹun. Òun náà wá jókòó sẹ́gbẹ̀ẹ́ kan, òun náà máa jẹun tiẹ̀. Ẹ lè rírù yẹn ní orílẹ̀-èdè Yorùbá, kò sì ní ṣẹlẹ̀ láéláé láéláé. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọgbà ni mò ń pariwo wípé ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ àfojú tí ẹ má jẹ́ àfi ojú egbò tó ń dùn wá tẹ́lẹ̀, ojú egbò tó ń dùn wá, ẹ má jẹ́ àfi tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórí àwọn èèyàn kan tí wọ́n mú bóyá níjẹta àbánà lórí íńtánẹ́ẹ̀tì, tí wọ́n ń bẹ̀bẹ̀, tí wọ́n ń gbá wọn ń bọn ní lórí. Ta ni wọ́n máa mú ọmọ ìyá rẹ̀ bẹ́yẹn tàbí àbúrò rẹ̀ tàbí ọmọ bíbí inú ẹ̀, tó bá jẹ́ ẹni tó ní high blood pressure ni, ṣé kò ní kú kí ẹni tí ó wà mẹ́yẹ gan tó dé? Bọ́ bá tiẹ̀ sì dé, that is, tó bá tiẹ̀ sì dé náà, bí ó bá rẹ̀ padà dé, ṣé òbí àwọn òbí tí wọ́n bá ní hypertension, ṣé wọn ò ti ní kú? Ọlọ́mọdé kábúrò ṣẹlẹ̀ sírú wa tọ́ra wà ní hypertension, ṣùgbọ́n à ń fọkàn ara wa balẹ̀, àwa sì mọ̀ pé nǹkan yóò dáa. That is why tó fi jẹ́ pé bẹ́ẹ̀ ṣe báwọn èèyàn kan ṣe máa ń sọ yẹn, èmi kì í lè sọ bẹ́ẹ̀, torí mi ìfẹ́ nǹkan tí mi ò rí tí màá máa fi dẹ́rù bàyàn. Akílóṣe tó jẹ́ pé àwa Yorùbá gangan gangan àti ẹ̀rí pàṣíwájú Bọ́lá Ahmed ṣe nǹkan kan? Mo fẹ́ kẹ́ ẹ tún farabalẹ̀, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ eléyìí náà, kẹ́ ẹ gbọ́ ti sister wa yìí. Ọmọ Yorùbá lòun, gbogbo wa la sì mọ̀, gbogbo wa la dè mọ̀ bó ṣe mọ mess anybody. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yìí náà, ó ti mess wọn rí, ṣùgbọ́n ẹ gbọ́rọ̀ kan tó sọ tí mo kàn fẹ́, mo fẹ́ kẹ́ ẹ mú àwọn nǹkan kan ló ń bẹ̀. Ẹ dákun, ẹ gbọ́.
And you're wondering why I'm upset. Why will I not be upset? Like, for real, this woman is vexing me. I'm really upset. You know why? Because I just cannot help but wonder. What is my own lawmaker doing? What is your lawmaker doing? I don't get it. I've been wondering, where is she getting all the money from? Only for me to see several articles online that earlier this year, Tinubu increased the constituency development allocations for lawmakers drastically. For rep members, it went from 100 million per year to at least 1 billion per year, depending on their ranking. And for the senators, you know how we used to talk about how they are embezzling 200 million naira meant for the development of their constituencies? Well, Tinubu has increased it to at least 2 billion per senator. That is to say that the high-ranking senators, let's just go on their website. Okay, you will see on the screen. You know how we have the minority leaders, the majority leaders, the Senate presidents, the deputy Senate president. Those are the leaders of the Senate. Those ones, they allegedly are getting 10 billion to develop their constituencies. And some of them are getting way more than that 10 billion. My people, what has your senator done with his or her 2 billion meant to develop your constituency? And if your lawmaker is a leader, you should ask them, oh, did they get 10 billion? Ask first and foremost, did they get 10 billion in your name? And what have they done with this money? Even if it is not up to 10 billion, hey, how much were they given? Ask your House of Rep members, so what they've done with the 1 billion that they collected in your name. By the way, she's not the only lawmaker from Kogi. What are the other lawmakers from Kogi? What are they doing? Kogi people who that are not from Kogi Central, see, are your lawmakers doing as well as this woman? People of Kogi Central, by the way, I'm so happy for you, because with this 2 billion, your lawmaker has done so many projects. She has empowered people with 100 electric cars, deep freezers, sewing machine, farm tools for over 2,000 people in her constituency. She has provided drones to young professionals, And various universities across the country, 2,000 solar powered street lights across 30 kilometers of road. She has built new schools. She has renovated so many of your existing schools. She has fixed so many of your roads, even federal roads. She has built new roads, eight brand new transformers, built a new police station, built living quarters for the policemen and women, provided 40 solar powered water tanks for people to drink water, built a 30 bed admission capacity maternity, built brand new primary school, brand new secondary school, and so on and so forth. Haba! Haba! Why can't the rest of them have the fear of God? Kí ló dé? What happened to the fear of God? Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ bẹ̀rù Ọlọ́run. This woman has done all these things and she's still doing projects in other states. So why would I be upset? I don't even know anything that my lawmaker has done. What I don't understand is, even if these people want to embezzle money, why should you touch the money meant for the development of the constituencies, the constituency that you are representing? Because these billions that we are talking about is different from their salaries and several allowances. So how is that not enough for them? Why should they still pocket this money that is meant to develop their constituency? Omo, I'm so upset right now. It's not even funny.
Ṣe gbọ́ tí sister mi sọ? Ṣe mọ̀ pé arábìnrin tó ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ẹ mọ̀ tí àwọn house fojú ẹ̀ rí? Bóyá ọ̀tọ̀ ni ìjà tó ń jà ń gbà yẹn, ọ̀tọ̀ lè tẹ́ ń jà síta, ọ̀tọ̀ lè tẹ́ ń jà tó ọmọbìnrin yẹn ń bá wọn jà nù, because ó ti fi yé wa ń sìn pé ó ní dáadáa lọmọbìnrin yẹn. Àwọn tó ń bá jà ń jọ sí, ó ṣe gbá, ó ṣàwo, kò ṣe kíní kan. Kí ni wọ́n ṣe sí constituency tiwọn? Ní ọ̀dọ̀ tiwa ń bí, Ìbàdàn lèmi wà, ẹ̀rù bà mí, ẹ̀rù bà mí. Ẹ wò, ní ìgboro Ìbàdàn gan, ní tá a bá lọ sọ́nà Ifẹ̀ níbi Sẹ̀líkà Church yẹn, Ọlọ́run ló mọ iye ẹ̀mí tó ti parun síbẹ̀. A ní gómìnà, a ní rep tó ń represent ibẹ̀ yẹn, a ní senator tó ń represent ibẹ̀ yẹn níbi Sẹ̀líkà yẹn free yẹn. Ọ̀nà yẹn ti wà ńbẹ̀ yẹn sìn, ó ti lé ní ọdún 5. Ibi tí mò ń wí kò tó one quarter of a kilometre o. Ọ̀nà ò dá ń bẹ̀ rárá rárá. Wọ́n dẹ̀ bàjẹ́ sí àwọn fúnra wọn kan fílẹ̀ bẹ́ẹ̀ bó ṣe wà tẹ́lẹ̀. Àwọn mọ́tò ń lọ ń bẹ̀, ẹ̀dẹ̀ bàjẹ́, ẹ̀dẹ̀ fi kíní wú, ẹ̀dẹ̀ sí gbogbo ẹ̀, ẹ̀dẹ̀ fílẹ̀ bẹ́ẹ̀. So táwọn mọ́tò bá wá ń slow rìn, àwọn tírélà tó bá wá ń jábọ̀ látẹ̀yìn wọn, Ọlọ́run ló mọ iye mọ́tò tán ti rún. Ẹ̀dẹ̀ ń gba owó constituency tí wọ́n ń sọ yìí náà. Tẹ́yìn èèyàn mi bá rántí pé mo máa ń sọ pé ẹ má jẹ́ á fi gbogbo nǹkan bínú sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ jẹ́ ká máa hold àwọn èèyàn yòókù náà accountable. Inú mi dùn ún sìn láti orí 100 million, 100 million fáwọn rep lọ sí ₦1 billion, látòrí 200 tàwọn senator lọ sí orí ₦2 billion fún ẹnì kọ̀ọ̀kan ní fún constituency rẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ọdún tá a lò tán yẹn, gbogbo owó constituency allowance tí àwọn rep wa gbà lẹ̀ Yorùbá, kí ni wọ́n fi ṣe? Kí lè rí tọ́ka sí pẹ̀lú gbogbo tí wọ́n kà á lẹ̀ fún ọmọbìnrin yìí? Kí lè rí tọ́ka sí? Ìgbà kan mo máa ń sọ̀rọ̀ brother mi kan tí ó wà ní Ògùn, tí wọ́n kò lẹ́kọ̀ọ́ wá sí Ògùn, tí àwọn náà sì wà ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin tó ga jù, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, tí wọ́n sì ń ṣe gudugudu méje yàyà mẹ́fà ní constituency tiwọn ní gbogbo area. Èmi ní Owódé, èmi ní Ìdíròkò, èmi ní Yewa, èmi ní gbogbo ẹ̀yẹn tó dẹ̀ ń ṣe dáadáa ń bẹ̀. Mi ì tí nílẹ̀ Yorùbá, mi ì tí ì rí ẹni tó ń ṣe Empowerment tó ṣe ìdajì tí solo máa yẹn ṣe. Kúkú orí tá a máa ní bóyá ó ti fún mi lówó ni. Gbogbo wa náà là ń rí tí kálukú ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì. Ìyẹn ni mo fi sọ pé ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ ká fi ẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde, ẹ má jẹ́ ká ti torí àwíjàre kí tọ́ tán lẹ́nu, ẹ má jẹ́ ká fi ẹ̀jẹ̀ dúdú sínú ká tó funfun jáde fáwọn èèyàn. Mo ti máa ń béèrè question yẹn lọ́wọ́ yín ti pẹ́ pé òkè o, ẹ dákun torí Ọlọ́run, monthly allowance táwọn gómìnà ń gbà, ó ti di times three tipẹ́. Kí ni àwọn gómìnà rí tọ́ka sí differently yàtọ̀ sí tí wọ́n ti ń ṣe nígbà tí wọ́n ń gba ìdá ẹyọ kan yẹn? Ẹ dákun, gbogbo state nílẹ̀ Yorùbá lẹ́yìn Lagos State, lẹ́yìn Lagos tó dìmọ̀ pé téèyàn bá boná ọlọ́mọra lókù, Lagos State ń gbìyànjú gan. Mi ò sọ pé àwọn náà ò ní ibi tán kù sí, mi ò sọ pé àwọn náà ò ní ibi tán kù sí. Ara ibi tán kù sí ni gbogbo àwọn ìnira tí ó mú àwọn tó ń bá àwọn èèyàn kan, àwọn èèyàn tó ń mú mọ́tò léèdè lóríṣiríṣi group tó mú mọ́tò lẹ́kọ̀ọ́, wọ́n tó 15, wọ́n tó 15. Ó dẹ̀ dàbí ẹni pé wọ́n máa ń fún wọn ní gbèdéke pé ibi báyìí lọ gbọ́dọ̀, ibi báyìí lọ gbọ́dọ̀ pa ni. So àwọn náà ready kówó sùn wọ́n lè bà pé àwọn náà ready láti ṣe anything. Ẹni tó bá dẹ̀ rí ẹ̀sùn lẹ́yìn àpò tí wọ́n ń sanwó kúdúrú fún un, tó mọ̀ pé eléyìí gan-an kì í ṣe owó kékeré, yóò gbà nú wọn. So ẹ dákun torí tọlọ́hun, ẹ wo ohun tí àwọn rep ń gbà lọ́dún, ẹ wo ohun tí àwọn senator ń gbà lọ́dún fún constituency allowance. Ṣe é mọ̀ pé ń jọ sí ọmọbìnrin náà ló tú àṣírí iye tí wọ́n ń gbà ó, tí kálukú ń gbà ní allowance àti oríṣiríṣi owó mìíràn tó ń gbà? Àwọn náà wọ́n tú o. Tẹ́ bá rántí, ẹ jẹ́ kí n rántí, bàbá Fálànà, wọ́n multiply owó tí àwọn ọlọ́pàá ń gbà, bóyá bí àwọn sergeant, inspector oníràwọ̀ kankan kan yẹn, owó táwọn yẹn ń gbà times 1 million plus yẹ ló ń bọ́ sọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan ní house, ní àwọn federal house yẹn. 1,000 plus owó ọlọ́pàá lówó ẹnìkan san. Gbogbo wa la wà láyé, la wà láàyè nígbà tí bàbá wa yẹn ń sọ lórí ayélujára yìí náà ní gbogbo wa ti rí. So tí mo bá ń sọ fún yín pé ẹ̀gbọ́n bó lè wí ẹni ibi tó ló ń fohùn sí òdà, ẹ jẹ́ ká mú, ẹ jẹ́ káwọn eléyìí náà wà responsible fún iṣẹ́ ọwọ́ wọn. Ẹ má jẹ́ ó jẹ́ pé gbogbo ẹ̀ láṣà dà lórí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ wo tí bọ̀bọ̀ yẹn sọ lẹ́ẹ̀kan, ẹ wo meeting tí ó bá àwọn the south governor yẹn sọ. Ẹ̀yin lè mọye problem tí meeting yẹn ti dálẹ̀. Àwa kọ̀ọ̀kan láǹfààní àti mọ àwọn nǹkan kan tó jẹ́ pé kò ṣeé máa sọ, kò ṣeé máa sọ in the sense pé kọ́mọ̀dá wa padà sẹ́yìn nínú òfin sọ. Àwọn nǹkan kan wà tí aṣíwájú ń dáwọ́ lé tó jẹ́ pé a nídìí láti máa sọ, a nídìí láti máa sọ, torí pé táwọn kan bá ń gbọ́, inú wọn bàjẹ́. Kò lè yẹ kí inú wọn bàjẹ́ because láti bíi 40 years táwọn ti ń ṣe fún wa, àwa ò kú náà, Ìgbò ò kú, Yorùbá ò kú náà, àwọn Bẹ́ńdẹ̀ ò kú, àwọn ìjọ Ṣẹ̀kírì wọn ò kú, à ń faramọ́. Ó sì wá jẹ́ pé ẹ̀rọ kan ẹ̀ẹ̀kan tí ó ti Ọbásanjọ́ yìí sọmọ Yorùbá, Ìgbò ni, but ẹ̀ẹ̀kan tí ó ti kan Yorùbá, Yorùbá tí ọba kọ́kọ́ kàn lábíọ́lá ní bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ẹ mọ gbogbo ọgbọ́n tẹ́ ẹ dá sí yẹn. Èyí tí ọba tó kàn lẹ́lẹ́kejì ó ní Abíọ́lá, ẹ pa wọ́n dànù lórí kọ́mọ̀ wá sọ́dọ̀ Yorùbá yìí. Ó wá tún wá jàjà kàn wá lẹ́ẹ̀kan. Kásíwájú Bọ́lá Ahmed ó tó di kó tó di kí náà ń porúkọ ẹ̀, president orílẹ̀-èdè yìí, ó ṣe senator rí lẹ́ẹ̀kan, ó ṣe gómìnà lẹ́ẹ̀mejì. Gbogbo àwọn tí wọ́n jẹ bílíọ̀n, jẹ bílíọ̀n, jẹ bílíọ̀n, jẹ bílíọ̀n, ẹ kì í sọ̀rọ̀ wọn, tí ọmọ yín ẹnìkan lẹ̀ ń sọ.
Òun ló ṣẹ̀ṣẹ̀ dórí oyè sìn tó jẹ́ pé n tó fọdún 2 ṣe, ó kì í ṣe ó fẹ́ ó ta 10 nǹkan tí Buhari ṣe fún odidi ọdún 8. Àfi téèyàn bàbá náà Ọlọ́run máa ra lóko. Ìpayín keke oríṣiríṣi là ń gbọ́ nígbà yìí Buhari. Ìgbà ayé Buhari, Amẹ́ríkà náà wà láyé náà. Ara ìgbà tí president Amẹ́ríkà tó kọ́kọ́ ṣe president àkọ́kọ́, òun àti Buhari náà bára wọn lórí oyè. Kí ló dé tí ò take decision yẹn? Àbí ìsìn náà ṣe bẹ̀rẹ̀ sí ní pa wá? Kì í sàtìgbà yẹn wọn pa wá rárá gbogbo yẹn. So n tí ó dẹ̀ ṣẹlẹ̀, wọ́n trespass ni o, wọ́n ṣe kinní kan ni o, wọ́n ṣe kinní kan ni o. Ẹ jẹ́ má tara yín jẹ. Inú mi lè pé gbogbo yín ti gbọ́ bọ́rọ̀ strike yẹn ṣe jẹ́. Èmi tó ń bẹ lọ́hùn fún irú ẹ̀mí mo tó ń bẹ, torí àwọn tí ó bá sàn, tí wọ́n ó sàn wá sísàlẹ̀ báyìí nínú wọn, ẹ̀kọ́ kan bá mi fi kú pa wọ́n sọ́dọ̀ wọn kán mọ́ lè wá. Kódà ṣe rí ohun tó máa ń yà mí lẹ́nu jù ni pé miracle là ń fẹ́ láyé wa. Miracle n tí ò yẹ ká listen sí láyé láàdì, èyí tó yẹ kí n tí ò yẹ kó dẹ́rù bà ọmọ kóòtù òjìrè ní dẹ́rù bà wá. Nǹkan ẹyọ kan wà tó jẹ́ pé òun nìkan lè yàn ní láti bẹ̀rù ẹ̀ láyé. Ṣé ẹ mọ nǹkan yẹn? Ikú. Òkírun òkú, òkírun òkú, ó lọ chọ́ọ̀chì òkú, ó lọ chọ́ọ̀chì òkú, ó jẹ́ babaláwo òkú, ó jẹ́ oníṣègùn òkú, ó jẹ́ adáǹṣe òkú. Kò sí ẹni tí ò ní kú. Ikú ló cheap jù. Ikú ni ò yẹ káwa ó bẹ̀rù rárá. Ikú yẹn ni ò yẹ ká bẹ̀rù. Ẹ dákun, ẹ wo olórí burúkú tó lòun lọ kan ọkọ̀ Noah ní Ghana. Ẹ dákun, ẹ jẹ́ ra fúláàsì àwòrán yẹn fún yín, kẹ́ ẹ wo ibi táwọn èèyàn ń sàsálà fún ẹ̀mí wọn dé, ibi tí àwọn èèyàn kan ya ẹranko dé, torí wọn ti dàrú dé. Kẹ́yọ ẹnìkan sọ fún yín wípé òun máa kan ọkọ̀ kí gbogbo yín wá kó sínú ẹ̀, kẹ́ ẹ má bàa bọ́ sí, kẹ́ ẹ má bàa parun máyé láà tó mú déètì tí Ọlọ́run bá sọ wípé òun ó palẹ̀ ayé rẹ́ on the 25. Ẹ dákun, ẹ wo máa àwọn olórí burúkú yẹn, ẹ wo máa àwọn olórí burúkú yẹn, torí ó máa ń ya èmi lẹ́nu ní gbogbo ntọ́ bá yẹ ká gbọ́n lórí ẹ̀ tá a wà gbọ́n rárá rárá. Ṣe rí, ẹ máa wo, ṣe rí ọkọ̀ tó gbẹ́ nìyẹn o, ọkọ̀ Nóà tó ń gbẹ́ nìyẹn. Wo èrò, ẹ wo èrò, ẹ wo èrò sórí àwọn eléyìí pé sá. Ẹ dákun torí Ọlọ́run, ẹ wo ark tí wọ́n ló gbẹ́, wọ́n ló gbẹ́ bíi mẹ́jọ àbí 10 rẹ̀ sí gbogbo Ghana. Ẹ wo ibi táwọn èèyàn rọ lọ. Kí ni wọ́n ń sá fún? Wọ́n ń sá fún ikú, wọ́n ń sá fún ikú. Ẹ wo, ẹ má jẹ́ yìí fẹ́ kó gbà yín lásìkò mọ́kàn fẹ́ kẹ́ẹ̀kan rí bí ẹ̀ ń bẹ̀ ni. Gbogbo àwọn tẹ̀ ń wò yìí sí, ikú ni wọ́n láwọn ń sá fún o. Ẹ wo inú ihò yẹn, ẹ wo inú kíní ark tó gbẹ́ yẹn. Ẹ dákun, ẹ wo àwọn èèyàn. Ẹ dákun, ẹ wèrò, ẹ wèrò, ẹ wèrò, ẹ wo ark tí olórí burúkú gbẹ́ tó ní káwọn èèyàn máa kóra wọn sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà dẹ̀ ní òpònú ayé àti lọ́run, òpònú ayé rádà ni wọ́n. Tí ì bá ṣe pé orí èèyàn ti dàrú, kẹyọ ẹnìkan sì máa pàṣẹ pé òun fẹ́ gbẹ́ ark láì sọ Ọlọ́run. Ọlọ́run ni wọ́n ló pe àwọn tó súnmọ́ jù ńgbà yẹn pé kí wọ́n kan ọkọ̀ ojú omi ńgbà yẹn Nóà, kó wá kó gbogbo nǹkan tí ń bẹ láyé takọtabo, kókó wọn sí. Ìyẹn náà àgbọ̀ náà ni, torí pé àti Báíbù o àtàlùkùránì o tí wọ́n fi ń bá wa sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọ̀rọ̀ tí wọ́n ń bá wa sọ náà láti rí pé rọ́ ní báyìí ló ti já wọn sí ọkọ̀ ọlọ́pọ́n, táṣìírí wọn ti tú, táti ń takora wọn báyìí. Gbogbo tí ò yẹ ká mọ̀ lórí ọ̀rọ̀ Christianity àti mọ̀, gbogbo tí ò yẹ ká mọ̀ lórí ọ̀rọ̀ Muslim àti mọ̀.
A ti mọ̀, àwọn ọmọ mùsùlùmí láti ẹ̀ ní àṣejù jù. A ní àṣejù débi pé mi ò tí ì rírú ẹ̀ rí. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ dákun, ẹ tó bá mi listen sí ọ̀rọ̀ kékeré, just kékeré, kí n kàn fi parí episode yìí. Ẹ máa gbọ́.
Let me quickly address this. I observed a number of comments in my last video. You see people telling me, "Ah, why didn't you call Nigeria out? They are wishing what happened to Nicolas Maduro to happen to Tinubu, or what happens to Venezuela. Venezuela. They are wishing the same thing for Nigeria." Look, it will not happen to Nigeria. Do you know why? Because these two guys here, these two guys, they are now on the same page. Tinubu and, I mean, Donald Trump, they are now on the same page. It is alleged that the Washington put call across to Aso Rock, telling Tinubu, "Look, if you don't do this, we will do this for you. If you don't act fast, we will act fast for you." Do you understand? That is why you see Tinubu had to allow the United States of America to carry out their operation. I mean, to work hand in hand with our military intelligence to carry out that last operation in Sokoto. You see, US has been monitoring Nigeria for a long time. They actually know what is going on. That is why you see whenever they are talking, they are telling you the real, I mean, cause of the problem. You see, Sokoto as a state is the most powerful state in Nigeria and the most powerful kingdom in West Africa. I've made video on it before. Anything that Sokoto says stands. You don't challenge it. In fact, Tinubu even tried for him to dare the northern political elite. I mean, trying to regionalize power. Tinubu tried. Obi, Peter Obi cannot do that. The North will swallow him. So Tinubu had no choice than to give US, go ahead. Okay, no problem, you can go ahead. And that was why the strike, the airstrike in the heart of Sokoto. That airstrike was not only meant for the terrorists, but to also, I mean, chase out some of these people that are sponsoring, I mean, that are sponsoring terrorism in Nigeria, to chase them out from their hiding places. As we speak now, US transponder surveillance is on these people. They are watching them one after the other. So don't be surprised when you just hear the news that some of them are, I mean, disappear or they have been extracted, because they are seriously under the radar of US surveillance. They are watching them right now. I'm not sure if Sultan of Sokoto will be in his palace. I'm not sure. I'm not even sure the likes of Mohammed Ahmad Gumi will be in his house, because US is watching them right now. And my prayer is that they better change and come out plain to condemn whatever, I mean, is happening in the north. And they pray that Israel does not intervene in this issue, because Israel is trying to connect the dots. And if Israel decides to come into this equation, it will be brutal for them. President Tinubu next election is settled. So don't bother yourself about all this ADC coalition, Peter Obi trying to align himself with Atiku and the rest of them. They are just wasting their time. Tinubu all the way to 2031. That next election is settled because he's trying to regionalize power. I mean, he's seeking for referendum for the South-South, which is okay by the US. Now, let me tell you what will have happened if Tinubu refused to agree with Donald Trump. Look, US will just go straight to recognize Biafra. Simple. They will just recognize Biafra. And if that happens, all their plan and everything will be shattered. That is just it. So don't also bother that Tinubu went to Turkey to go and seek Turkey, I mean, assistance to all of that. Look, Tinubu knows that Turkey cannot set their boots on the ground. They cannot come to Nigeria. He's just doing all of that to fulfill all righteousness. It's as simple as that.
Ẹ̀yin èèyàn mi, another one lẹ́tún gbọ́ yẹn. Ẹ̀yin ṣé a máa ń gbàgbé ọ̀rọ̀ ni? Ṣé a ti gbàgbé ìgbà kan tí wọ́n ní kí wọ́n mú, tí wọ́n mú gbogbo list àwọn tí wọ́n ràn terrorist lọ́wọ́ àtàwọn terrorist yẹn gangan àti gbogbo àwọn sponsors wọn, tí wọ́n gbé list wọn jáde láyé Buhari? Kí ni Buhari ṣe? Àwọn èèyàn kan fẹ́ kó jẹ́ pé ìyẹn ni Aṣíwájú Bọ́lá Ahmed lọ tẹ́wọ́ gbà, so kí orí wọn lè yí, kí gbogbo nǹkan lè da gbogbo èrú pé ẹ bàbá àtàwọn gan orí kò ṣe nǹkan kan. Ẹnìkan wá wá sí, ó fẹ́ máa pa wọn, àwọn ọmọ ìyá àtàwọn tọ́lá, àwọn ọmọ ìyá wọn ni wọ́n ń dá wàhálà yẹn lẹ̀. So bọ́bọ́ wa ní òkè, òun ò ní jókòó sórí ìyẹn. Òun tóun máa ṣe é sìn ni pé òun á máa mú àwọn tòun díẹ̀ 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 díẹ̀. So mú wọn díẹ̀ díẹ̀ àbí wọn díẹ̀ díẹ̀? Ṣé coalition, gbogbo coalition ọ̀nà gbogbo àwọn south yẹn tó bá work, tá a bá kọ́kọ́ achieve méjì yẹn, ṣé n táwọn wà ò ti fẹ́ tẹ̀ wá lọ́wọ́ tán? So Tí ọba wa ta, tí irú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bá lè wá débẹ̀ ní second term, ebi ọmọ ẹ tó wù wọ́ o, èmi ní kí wọn náà má wí sí ẹ tó bá wù ẹ o, torí bó ṣe ní right lèmi náà ní right. Mi ní àwa tá àwa ń wá òmìnira ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n kò tí ì tẹ̀ wá lọ́wọ́. Nígbà tí ò tí ì tẹ̀ wá lọ́wọ́, táwa sì ń gbé inú Nàìjíríà, Nàìjíríà làwa ń gbé o. Èmi ò gbé, mi ò gbé outside the country o, mi ò gbé ìlú òyìnbó o. Gbogbo ìgbà tí n bá lọ sí ìlú òyìnbó yẹn, ìnira ló máa ń jẹ́ fún mi o. Àwọn èèyàn mi kọ̀ọ̀kan tán nífẹ̀ẹ́ mi ni kò ló máa ń jẹ́ kí n enjoy ẹ̀ díẹ̀díẹ̀ o. Ibi tí máa lọ, tí máa wà nílé látàárọ̀ dálẹ́ láì lé lọ ibì kankan, máa bá wo tẹlifíṣàn tán, tó bá sú mi, màá tún wọnú yàrá, màá lọ sùn ní sitting room. Màá ṣe kò sí ọ̀rẹ́ kan tí mo fẹ́ lọ bá. Kálukú iṣẹ́ àṣefẹ́ kú ni lórí kí wọ́n lè jẹ́, kí wọ́n lè mú, kí wọ́n lè rí lọ, kí wọ́n lè rí lò. Àwa ti ya ọ̀lẹ kú, àti ya ọ̀lẹ kú. Gbogbo ìgbà tí wọ́n mú list yẹn wá bá Buhari, tó bá ṣe pé Buhari ti ṣe nǹkan kan ń gbà náà lọ́hùn, ohun tá à ń wí ìkọlà á máa wí mọ́. So èmi fẹ́ kẹ́ ẹ jẹ́ ká fi Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ́rùn sílẹ̀ for now. Láwa tá a jọ mọ́ Yorùbá, ẹ má jẹ́ a bá wọn bú Bọ́lá Ahmed Tinubu mọ́. Ẹ ṣe rí, àdúrà ni ká fi ràn án lọ́wọ́. Mo ti sọ kinní kan fún yín tí mi ò fẹ́ máa repeat ní gbogbo ìgbà. Mo ní orílẹ̀-èdè solidly, Aṣíwájú ní ó jẹ́ the last president solid orílẹ̀-èdè. Ìgbà tí wọ́n bá tẹ̀ wá jẹ́ wípé a regionalize ẹ̀ ni, tí president kan máa mi lógbólógbó báyìí láàrin, irú yẹn lè wáyé o. Ṣùgbọ́n ẹ rí wípé ní election tí ń bọ̀ yìí, àwọn èèyàn tí ó wọlé, àwọn èèyàn tí inú wọn ò ní dùn sí kí Nàìjíríà ó máa lọ báyìí ni. Debate ẹ̀ kò lè gbà wọ́n 3 months tí wọ́n fi parí gbogbo ẹ̀kọ́ parí ní House of Assembly. Gbogbo táwọn ń wò pé aṣíwájú òsì aṣíwájú nìkan lè dá gbogbo yẹn sí ni, àbí sáà lọ pa àwọn ọmọ tí wọ́n tọ́jẹ́ pé àwọn ni wọ́n jẹ́ majority ní àwọn houses of assemblies wa ní federal level. So ẹ̀yin èèyàn mi, mo sọ pé ẹ̀kọ́ kan báyìí ni màá máa jáde ẹsẹ̀, ẹ̀kọ́ kan ni, kò lè jẹ́ gbogbo gbà. Tí mò ń pò lọ́wọ́ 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 yóò bẹ̀rẹ̀ ní January, tí ibí yóò wá di ibi àgbéléwò kálukú, tí ẹ̀rù Ọlọ́run máa bà wá, táwa náà máa rò pé àsìkò títì ní irú àwọn ọpọlọ yìí. Mò ń pò pọ̀, mo ti ń ṣe àwọn kan lọ́wọ́ báyìí, mo sì fẹ́ ṣe kí n ṣe kó pọ̀ dáadáa bọ́ bó ti wulẹ̀ kó pọ̀ tó yìí náà tí mò ń sọ yìí. January yìí la máa bẹ̀rẹ̀ nǹkan tuntun. Ọdún tuntun lèèyàn bẹ̀rẹ̀ rẹ̀. Ọdún ẹ̀wọ̀n ẹ̀ létí sọ pé ọjọ́ báyìí o, ní January yìí o, la máa release first episode o, ṣùgbọ́n nínú January yìí la máa release, la máa bẹ̀rẹ̀ sí ní release ẹ̀ lọ. Inú yín ó sì dùn pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ dúró tì mí, ojú ò ní tì yín. Gbogbo àwa tá Ọlọ́run dá ẹ̀mí wá sí wọnú ọdún tuntun yìí, Ọlọ́run ní lé wa nílìkulè. Ọdún yìí yóò yà ààbò fún gbogbo wa. A máa rí jẹ, a máa rí mu, a máa rí ná, a máa rí lò. Ẹ̀yin yẹn mi kò ní jù báyìí lọ. Màá máa sọ àwọn nǹkan kọ̀ọ̀kan tí n bá rí pé necessary ní sísọ̀rọ̀. Màá máa interview àwọn èèyàn kan tó bá yẹ kí n interview. Mo sì ní interview méjì lẹ̀ tí mo lè release any moment from now, kó tó tó àsìkò tí màá bẹ̀rẹ̀ sí ní máa ju fíìmù mi síta, tí n ta yà lọ́wọ́lọ́wọ́ yìí, tí màá máa ju síta lórí ìkànnì Sokoti TV yìí, lórí ìkànnì Sokoti TV yìí tí à ń yà lọ́wọ́. Yóò inú yóò dùn sí. So ẹ̀yin èèyàn mi, kò ní jù báyìí lọ. Mo kí gbogbo wa pé ojú ọ̀fẹ́ ra.